Ça dans ta face. Ciao le concept. MDA, le sanctuaire, ta face. Gars, voilà le show. Hip hop version banane. Ça vient PK11, PK12. On est là, on est toujours là. Yeah. Wakatu betwa kanu bomo tengen tunu myanyeken meya te tunu mbanga nyeke ben yekesen na bosu bwala kunu yekesen tuni mondo anahya na minyam dani hon ni umbang ni kesi kubana kinyon taya na mone taya na une ndana nya ini ni boni na tomba na mone inu kesi no inu kesi uyimisi ongoko umbang melose weya anu hiki anu fisi tunibo afakan manyakan minakanu bonulase tunibo afakan manyase manyase nisuki mambo kini na fam nyasa ni fam ule nyasaba se wo mulema mube ufam ninu bosu kindisi ninu bondu melisi ninu kesi umbanga bosu hikeki Yesu na bosu chicken uyanga bishin wanga menu afana mu chicken Nibo hibomo manyano usabana netamon busi uleba momo Ninu bosu kendisi ninu bondu melisi ninu kesi umbanga bosu hikeki Yesu na bosu chicken uyanga bishin wanga menu afana mu chicken Nibo hibomo manyano usabana netamon busi uleba momo Kaya tene minu kesi oa muninyo koyoki belenga matowa nyasamyambi beko bikimbyo binu chicken misi angoko nibo basa uhikeni oye misi inumbanga lingisi inumbanga tekesi noto nunu bitekesi angoko iman angoko taka dukaka hata hela hiyo beko bibebileba boys bono kendu bana bendu banibo kuno wo mulema ndani nibo niba ulike base manyase wangamenu binamase wangamenu kanu busindu mbanga angulakase ninu bosu kindisi ninu bondu melisi ninu kesi umbanga bosu hikeki Yesu na bosu chicken uyanga bishin wangamenu afana mu chicken Ilibo hibomo manyano usabana netamon busi uleba momo Ninu bosu kindisi ninu bondu melisi ninu kesi umbanga bosu hikeki Yesu na bosu chicken uyanga bishin wangamenu afana mu chicken Ilibo hibomo manyano usabana netamon busi uleba momo Ninu bosu kendisi ninu bondu melisi ninu kesi umbanga bosu hikeki Yesu na bosu chicken uyanga bishin wangamenu afana mu chicken Ilibo hibomo manyano usabana netamon busi uleba momo Ninu bosu kendisi ninu bondu melisi ninu kesi umbanga bosu hikeki Yesu na bosu chicken uyanga bishin wangamenu afana mu chicken Ilibo hibomo manyano usabana netamon busi uleba momo.
Yo, my name is BTA. Dans la place. C'est encore moi.